Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ mà tún kàárọ̀ lójúmọ́ tòní. Àdúpẹ́ fọlọ́run Elédùmarè tó jẹ́ ká sùn láṣálẹ́ àná. Àwọn Yorùbá gan máa sọ pé Elédùmarè pa wá lánàá, ó tún jí wa láàárọ̀ òní yìí. Ọpẹ́ ní fọlọ́run ọba òkè. Àná là ń dágbére fúnra wa wípé a pàdé lónìí, tá a fi kọ́ sọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run sì jẹ́ kí irọ́ wa kódò tọmọ wa lọ́wọ́. Ọba tí ò pa wá, tí ò pẹ̀yìn náà, kò yà wá lódì, kò yà wá ní ẹni tí ò lè gbọ́, tí ò lè fọhùn. Bẹ́ẹ̀ ni kò yẹ yín náà tẹ́ ń gbọ́ wá bẹ́ẹ̀. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè. Èyí náà la fi ń kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe alátìlẹ́yìn fún wa, tẹ́ ń bá wa pín, tẹ́ ń ṣe àrẹ, àtẹ̀yin olólùfẹ́ wa tí ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ń wò wá ní gbogbo ìgbà, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Olómi Ọgbọ́n. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín. Àtúntìdé lóòrò níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ. Ọ̀pọ̀ ìgbà tí n bá kọ̀ dárúkọ mi bẹ́ẹ̀, ẹlòmíà dá mi padà pé irọ́, kò tí ì jẹ́ kó rí bẹ́ẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi Ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mímọ̀ tó méjì, ọmọ ẹrú ní sí ni ẹ̀ẹ̀kan kì í sí nìyẹn nǹkan ayọ̀ báyìí náà la máa fi mọ̀ra wà láṣẹ Elédùmarè. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ́wọ́ lórí ìkànnì BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé tàná oníjọ tòní, tòní oníjọ tọ̀la, tó bá tẹ̀ máa wá jọra wọn yóò wá lákọ̀tún lọ́tọ̀lọ́tọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní kókó eléyìí tó sọ nínú ìròyìn tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ níyì kó ti di pé a lọ sórí pápá láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Àbújá tó bani nínú jẹ́ púpọ̀, tó jẹ́ wípé àwọn ajínigbé wọ́n jí arábìnrin kan toyúntoyún àtọmọ rẹ̀ mẹ́ta, wọ́n mà jí wọn gbé o. Kódà wọ́n sọ wípé àwọn ọmọ ìyá àti ìyá arábìnrin yìí ni wọ́n jẹ́ mọ̀lẹ́bí sí arákùnrin kan tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa, custom officer. Kélédùmarè ṣá. Ìlú Àbújá ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Vanguard ní ó mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá láàárọ̀ nìyí. Ẹjẹ́ máa gbàlù ká máa gbàjọ́. Owó náírà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó mà tún ti gba agbára. Agbára èèlò ló gbà, èèlò lówó náírà dì sówó dọ́là lónìí olónìí yìí? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Vanguard náà. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kéde gbèdéke fún àwọn èèyàn tí ó lè náǹfààní láti gbowó ìrànwọ́ eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ kó fún àwọn akẹ́kọ̀ọ́. Ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ òsì, wọ́n ti kéde bí àwọn kan bí ó ṣe mọ́ lọ. Ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde. Agboolé wà lọ́jà kórè ọmọ tuntun mọ̀ wọ́ o, òun lọ̀rọ̀ ìròyìn yìí ò nínú ìwé ìròyìn The Nation náà. Bákan náà, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ ìjẹta ìyún Goodluck Ebele Jonathan, ló mà ti kìlọ̀ fún Fubara àti Wike wípé kí wọ́n ti dà wọ́n bá kọ̀ọ̀kan yóògùn jà kọjú ogun omi o. Ohun tí Jonathan rí tó fi sọ bẹ́ẹ̀, àgbọ̀n náà. Bákan náà, wọ́n ti sọ nínú ìwé ìròyìn Punch wípé ohun tó lè wá ìyanjú sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wípé kí a ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀. Ta ló wí bẹ́ẹ̀? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní yìí náà. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, Ẹ jẹ́ máa gbàdúrà wípé ọ̀nà má járìn lọ́jọ́ ebi ń pọ̀nà, ọ̀nà má sì já ṣìrìn. Àṣìta àbọ̀n ó máa ṣèṣì bá àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ LASU méjì kan lálẹ́ àná. Gbogbo ẹ̀ lẹ́gbọ́n nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣé báwo ló ṣe ṣẹlẹ̀? Ipò wo ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ má jẹ́ ń bẹ̀ jù, inú ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ nínú ìwé ìròyìn The Sun. Wọ́n ti sọ fún Kanu, Nnamdi Kanu, tó jẹ́ aṣáájú àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, wípé sẹ́ẹ̀ ò níbi lọ, wọn ní gbowó ń tọ̀nà rẹ̀. Wọ́n ti dẹjú ẹ̀ dànù. Eléyìí tó ń pè fún pé kí wọ́n gba owó ń tọ̀nà òun, ìyẹn béèlì, wọ́n ní wọ́n níbi lọ sẹ́ẹ̀ àní bíbáyìí náà ló wà tá a fi yanjú ọ̀rọ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn New Telegraph náà bákan náà, Ortom, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue, Suswam àti àwọn kankan ni wọ́n ti ń rọ àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP wípé kí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, pàápàá jùlọ kí wọ́n wà ní ìṣọ̀kan nínú àwọn ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ tí wọ́n sọ pé yóò wáyé ní kò pẹ́ kò pẹ́ yìí. Àwọn òròyìn yìí àti ìmíì la máa bá pàdé lórí ètò láàárọ̀ òní yìí. Ẹ má kúrò ńbẹ̀, ẹ wá nǹkan fìdílé kájọ máa jẹ gbádùn rẹ̀. Àmọ́ ẹ̀já nìṣó lórí pápá náà, à ń bọ̀.
Ẹ ti kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjùrẹ́bí. Ẹ wò ó, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. Bí mo ti máa ń ṣe ládùúrà ní gbogbo ìgbà wípé a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde, gbogbo ohun tí a bá ń dáwọ́lé lórí a máa yọrí sí rere. Ẹ̀yin ní kẹ́ wà níbẹ̀, kẹ́ máa ṣe bẹ́ẹ̀, kẹ́ má sọ ìrètí nù, torí pé gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi ti Ọlọ́run síwájú. Ẹ wò, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀kì ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dé ìnà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ẹnìkan tí ń sọ̀rọ̀, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọládìméjì Lawal, ló ti fi ọwọ́ sọ̀yà wípé òun nígbàgbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Finidi George, ni ó ní gbogbo ohun àmúyẹ láti ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn eré ìdárayá Complete Sports. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣẹ̀rí agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax tó ti wá jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, tó tún jẹ́ ẹni tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ìyẹn Finidi George, ni òun nígbàgbọ́ nínú ẹ̀ pé a ṣe ohun mèremère ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, bẹ̀rẹ̀ láti ibi tí yóò ti máa mú àwọn nǹkan tó dáa bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n bá ń kópa níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn 2026 World Cup qualifiers, èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa nínú oṣù kẹfà ọdún tí a wà yé. Bákan náà ló tún tẹnumọ́ ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún Finidi George. Bákan náà ó ní ìfọwọ́sowọ́pọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NFF, ó ṣe pàtàkì, àti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Finidi George láti rí i pé ó ṣe àṣeyọrí. Ó ní ẹ wò ó, èmi ò lérò wípé Finidi George ó máa bójú wa jẹ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Lawal, ẹ jẹ́ ká túbọ̀ sọ́dọ̀ ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn Flamingos ti orílẹ̀-èdè Nàìjíríà, akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Bankole Olówó Kéré, ló ti fi dá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Liberia ṣáájú ìpele àṣekágbá níbi ìdíje kòmẹ́sẹ̀yọ African Qualifier Series èyí tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ó ní ẹ wò ó, àwọn kò ní fi ojú di wọ́n rárá o, torí pé bí àwọn bá ṣe eléyìí dáadáa, àǹfààní wà fún àwọn láti lọ sí orílẹ̀-èdè Dominican Republic láti lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin FIFA Under 17 Women's World Cup èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Dominican Republic. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò láti dé ibi tí wọ́n ń lọ yìí, ìyẹn ìpele àṣekágbá ti ìdíje kòmẹsẹ̀yọ fún ti àgbáyé, nígbà tí wọ́n kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burkina Faso pẹ̀lú àmì ayò 6-0 ní pápá ìṣeré Moshood Abiola ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Eléyìí ló fi wá sọ di mímọ̀ wípé ìyẹn Olówó Kéré bẹ́ẹ̀ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún wa nígbà tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liberia, a kò ní fi ojú di wọ́n ohun, torí àwa náà mọ̀ wípé wọn kì í ṣe kìrèmí. Eléyìí ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣáájú kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó wáyé. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Olówó Kéré. Ẹnìkan máa ti sọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìtútù, ọ̀rọ̀ ìwúrí nípa ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Áfíríkà, ní ilẹ̀ adúláwọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, kódà lọ́wọ́lọ́wọ́ báyìí òun la mọ̀ gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá Finidi George. Tani mò ń perí rẹ̀? Daniel Amokachi. Òun ló ti ń fi ìdùnnú rẹ̀ hàn pé wò ó, ọjọ́ iwájú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ó ṣe bẹ́ẹ̀, ó ní ọjọ́ iwájú tó dára, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ó ní ṣe pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, yẹn CAF, ní àwọn ilé ẹ̀kọ́ kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó wáyé ní ìlú Zanzibar ní àná òde yìí, ọjọ́ Ìṣẹ́gun. Níbi ayẹyẹ náà láti gbìnàyà ìdíje náà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún wípé bá a ṣe ń ba lọ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ yìí, ó fún mi ní ìwúrí pé ọjọ́ iwájú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ohun tí ó dára púpọ̀, àti pé tí ẹ bá rí dáadáa, ẹ rí pé ìdàgbàsókè ó ti ń dé bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tó fẹ́ kópa níbi ìdíje náà wípé ẹ rí àǹfààní yìí gẹ́gẹ́ bí ohun tó lè ṣe ìdàgbàsókè fún yín láti máa dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ adúláwọ̀, kẹ́yìn náà lè di ògo àgbáyé bíi ti àwọn tí wọ́n ti wá láti ilẹ̀ adúláwọ̀. Daniel Amokachi òun ló sọ gbogbo eléyìí fún àwọn tí ọ̀rọ̀ kàn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Daniel Amokachi. Adúpẹ́ o, omi òkun relegation kò gbé ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lọ. Mo sọ fún yín lánàá pé inú wa dùn torí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Ọláìná àti Taiwo Awoniyi tí wọ́n wà ń bẹ̀. Inú wa dùn pé a tún máa rí wọn ní sáà tó ń bọ̀. Eléyìí ló mú kí Taiwo Awoniyi fúnra lára rẹ̀, ẹ rántí ẹ̀, agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló wá fi ìdùnnú rẹ̀ hàn wípé ẹ wò, inú mi dùn, ayọ̀ mi pọ̀ wípé àtẹ̀móríbọ́ wípé àbá omi òkun ìfàsẹ́yìn relegation a kò bá lọ níbi ìdíje EPL ti sáà yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n fi ojú kó àwọn ìjìyà ẹ̀ṣẹ̀ kan, èyí tí wọ́n ti yọ àwọn àmì kan kúrò lára wọn, èyí tó jẹ́ kí wọ́n máa wà ní agbègbè relegation zone làwọn olóyìnbó ń pè é. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n jáwé olúborí lọ́jọ́ tó kẹ́yìn níbi ìdíje EPL tí wọ́n jáwé olúborí tí wọ́n na Burnley pẹ̀lú àmì ayò 2-1, eléyìí ló jẹ́ kí wọ́n mórí bọ́ nínú ìgbésẹ̀ ìfàsẹ́yìn. Awoniyi ló ti wá bọ́ sórí ẹ̀rọ ayélujára social media rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àǹfààní tí òun rí gbà láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àti pé àṣeyọrí tí ó tó yẹn kò tú sí, torí pé òun ti lérò pé ṣé bó ṣe máa lọ rèé, ṣùgbọ́n Ọlọ́run kì í rò bí àwa èèyàn ṣe ń rò. Ó ṣàfisíbẹ̀, ó ní òun dúpẹ́ torí tí kò bá sí Ọlọ́run ni à.
Òun náà kò bá ti dágbére fún ìdíje EPL ní sáà tí ó ń bọ̀. Ó wá sọ di mímọ̀ pé òun yóò máa rí gbogbo àwọn olólùfẹ́ òun, wọ́n sì máa rí òun wò ní sáà tó ń bọ̀ nínú ìdíje EPL. Ẹ má gbàgbé pé Taiwo Awoniyi ló ti gbá góòlù 6 wọlé àti ìrànlọ́wọ́ 3 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 20 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Nottingham Forest. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany mọ́ orílẹ̀-èdè England, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wọ́n mà ti ń sọ nǹkan tó fẹ́ dàbí pé ó fẹ́ jọ òtítọ́ báyìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti ń wòye wípé Vincent Kompany òun ni wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ má gbàgbé wípé Thomas Tuchel ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé súnmọ́ Kompany ní pé òun ló ṣeé ṣe kí wọ́n lọ gbé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley láti wá rọ́pò Thomas Tuchel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ wò ó, Vincent Kompany òun fúnra lára ẹ̀ tí wọ́n á wòye pé bóyá òun máa gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò àbí òun ò ní gbé yẹ̀wò, torí pé ibi tọ́rọ̀ dídùn yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún lọ́wọ́ yìí, ìyẹn Burnley, wọ́n ti lọ sí relegation, ṣùgbọ́n ó ní ìyẹn kò ní dí òun lọ́wọ́ láti ṣí àǹfààní sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù tó bá nífẹ̀ẹ́ sí òun láti ṣe kíni, láti ra òun àbí láti gbé òun wọlé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Ẹ jẹ́ ká tún máa wò ó ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ẹ má gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, ìyẹn Xavi, ni wọ́n ti ń wòye nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pé ó ṣeéṣe kóun náà lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá níbẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídúró báyìí, ẹni tí ọ̀rọ̀ kàn náà ni Vincent Kompany, ní pé òun gangan ni wọ́n ti fẹ́ yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Xabi Alonso, Julian Nagelsmann, Ralf Rangnick, Oliver Glasner, gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti já ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich kunlẹ̀ wípé àwọn kò ní gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mohamed Salah. Kí ni Mohamed Salah sọ? Ó ní ẹ wò ó bó ṣe rí ní sáà yìí, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ó dé bolúgbọ́n mú mọ́ra ni ó dé bá rẹ̀ sí àwọn náà ṣe bẹ́ẹ̀, ó gba tiẹ̀ mọ́ra náà ní. Eléyìí ló mú kí Mohamed Salah sọ wípé ẹ wò ó, mo fi dá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lójú ní sáà tó ń bọ̀, gbogbo ife ẹ̀yẹ tá a bá láǹfààní láti gbà la máa gbà láti rí pé àwa náà a ṣe àṣeyọrí ní sáà tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé Mohamed Salah tó ń sọ̀rọ̀ yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun náà máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ lọ sínú ìdíje Saudi Pro League ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ó dàbí pé ó fẹ́ tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nígbà tó bọ́ sórí ẹ̀rọ ayélujára social media rẹ̀ lánàá. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wọn, ó tún wá sọ di mímọ̀ pé ẹyẹ lẹ́ni tí à ń gba àmì ẹ̀yẹ fún, ṣùgbọ́n ó ti dé báyìí, ó ti ṣẹlẹ̀ ní sáà tá a wà yìí. Ẹ jẹ́ ká gbójú síwájú, ká focus, ká ṣe bẹ́ẹ̀, ká kọjú àfojúsùn wa lọ sí sáà tó ń bọ̀. Ó sọ gbogbo eléyìí nígbà tí ó tún fi ọ̀rọ̀ ìdágbére ránṣẹ́ sí Jurgen Klopp gẹ́gẹ́ bí ẹni tí ó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù sílẹ̀. Ó ní ẹ wò àsìkò tí ó dára ni òun àti Jurgen Klopp ti lò papọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Mohamed Salah nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool náà la ṣì wà. Kò jẹ́ tuntun mọ́ pé wọ́n ti kéde akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Arne Slot. Òun ni akọ́nimọ̀ọ́gbá tuntun. Òun fúnra rárá rẹ̀ ló ti wá sọ̀rọ̀ báyìí nípò òun á gbìyànjú láti kọ́ àwọn nǹkan kan tó dàbí ìdàgbàsókè sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù kan tí òun yóò rí pé wọn yóò ṣe àǹfààní fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó mẹ́nuba àwọn agbábọ́ọ̀lù bíi Mohamed Salah àti agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn yẹn Van Dijk àti àwọn agbábọ́ọ̀lù mìíràn. Oníṣẹ́ rí àwọn agbábọ́ọ̀lù méjì yìí àtàwọn méjì mìíràn tí Alexander Arnold àti Darwin Núñez, òun yóò ṣe àmúlò wọn dáradára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yìí. Eléyìí ní ọ̀rọ̀ àkọ́sọ ti Arne Slot gẹ́gẹ́ bí yóò ti ṣe máa ṣe kíni, yóò ti ṣe máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí. Báyìí ni Arne Slot ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká wò ó bóun náà yóò ṣe ṣe dáadáa sí, bóyá ṣe dáadáa ju Jurgen Klopp lọ àbí kò ní ṣe dáadáa. Ẹ jẹ́ ká wò ó, àsìkò ni ó máa sọ. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ Agbábọ́ọ̀lù Arsenal. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Kai Havertz, ló ti sọ di mímọ̀ wípé, wò ó, àṣà àkọ́kọ́ tí mo lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ó ti mú ìdàgbàsókè bá mi gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé wípé Havertz yìí, òun ló láǹfààní láti gbá góòlù wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Everton pẹ̀lú àmì ayò 1-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tí wọ́n gbá níbi ìdíje EPL lọ́jọ́ àìkú Sunday. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé, wò ó, lótìtọ́ àti lódodo, ife ẹ̀yẹ ìdíje EPL ó bọ́ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n aláyọ̀ láti rí i pé aláṣeyọrí ni wá lápọ̀dọ̀ tiwa. Kai Havertz yìí, ó ti gbá góòlù 13 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 37 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje English Premier League. Ó wá ń sọ di mímọ̀ pé, wò ó, bó tilẹ̀ jẹ́ wípé sáà àkọ́kọ́ tí màá lò rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti ìgbà tí mo ti dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n mi ò kábàámọ̀ pé sáà yìí, sáà tó lápẹ̀rẹ̀ tó ní ìtumọ̀ ni nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Kai Havertz ní ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù yìí tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni, ṣùgbọ́n ó ti fi àdàgbà ìtòrọ̀ nípa gbígbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Super Eagles. Ta ni mò ń pèrè? Victor Moses. Òun ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Spartak Moscow wípé agbábọ́ọ̀lù yìí yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní sáà tí a wà yìí. Ìkéde yìí ni wọ́n kéde rẹ̀ lójú òpó ayélujára wọn, ìyẹn lọ́jọ́ Ajé àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé Victor Moses yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Spartak Moscow sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Victor Moses yìí ló ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Spartak Moscow yìí. Ó gba Russian Cup, ó gba àwọn nǹkan lóríṣiríṣi, ó kódà ó tún mú wọn ta bíọ́bíọ́ ní ìpele ìsọ̀rísọ̀rí ti ìdíje Europa League ti 2021-2022. Ó wá ṣe bẹ́ẹ̀, wọ́n sọ nínú ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣe ìdágbére fún wọn ní àwọn dúpẹ́ lọ́wọ́ Victor Moses gẹ́gẹ́ bí ó ti ṣe bá wọn ṣe àwọn nǹkan tó nítumọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Wọ́n ní àwọn gbà aládùúrà fún ní pé gbogbo ohun tó bá dáwọ́ lé la máa yọrí sí rere bó ṣe ń tẹ̀síwájú pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ẹ má gbàgbé wípé pẹ̀lú àdéhùn àyálò ni Victor Moses fi wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Spartak Moscow, ṣùgbọ́n wọ́n ní àwọn kò lè ṣe bẹ́ẹ̀, àwọn kò lè tọwọ́ bọ ìwé àdéhùn náà kó jẹ́ permanent deal làwọn ṣe ní káwọn yọ̀ǹda agbábọ́ọ̀lù ẹni ọdún 33 yìí tó ti gbá góòlù 20 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká máa fi eléyìí náà dágbére fún ti àárọ̀ yìí. Alex Iwobi ló ti sọ di mímọ̀ pé òun ò kábàámọ̀ bí òun ṣe yan orílẹ̀-èdè Nàìjíríà ju orílẹ̀-èdè England náà. Eléyìí ló jẹ́ kí ó máa sọ̀rọ̀ yìí di mímọ̀, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan ló ti fojú kò lọ́tí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn bu lóríṣiríṣi, ṣùgbọ́n ó ti wá ń sọ di mímọ̀ pé òun ò kábàámọ̀ pé òun yan orílẹ̀-èdè Nàìjíríà láàyò láti ṣojú fún bí ti orílẹ̀-èdè England. Ẹ̀sọ́ ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní pé òun nífẹ̀ẹ́ sí gbogbo àwọn àṣà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbẹ̀ la ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Tí ẹ ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣe kó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ẹ wo, ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fúlókò ààfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ní gbá pẹ́nátì wọ́ tírìyàn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mímọ́ ẹ máa yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìí.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ padà látòrí pápá. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí. Ẹ mọ̀ pé ìdíṣẹ́ ní báyìí náà ni a ti ń mọ̀ ní lọ́lẹ̀. Bóníkálukú bó bá ṣe pé gbá rẹ̀, òun náà ni àwọn aráalé rẹ̀ ni wọ́n ṣe bá a pè ó. Òun náà ni ó ṣe dífá fún àwa náà káwa náà tètè mú ròyìn eléyìí tí a ti kó wá fún yín, ká tètè mú pọ̀ lóní mọ̀nà wà láàárọ̀ níyìí. Kọ́lọ́hún ṣàánú wa kó máa ṣẹbí aláàbò lórí wa, àti wípé ọ̀rọ̀ ìjínigbé tó wá ń ṣe lemọ́lemọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí kì í dá tọba tìjòyè tàbáráàlú tí kì í dá sí, òun ló wá ń kọ̀mí lóminú ní púpọ̀ báyìí o. Ìṣẹ̀lẹ̀ kan lọ́nà ṣẹlẹ̀ ní agbègbè kan nílùú Àbújá níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ya wọ inú mọ̀lẹ́bí kan tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn, pàápàá jùlọ gbogbo àwọn èèyàn tí wọ́n bá níbẹ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n bá níbẹ̀ báyìí náà ni wọ́n kó ní ilé ìgbé èèyàn kan tó jẹ́ ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ìyún kọ́sítọ́ọ̀mù lọ́jọ́ àìkú Sunday, ìyún ìjẹta yìí ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Nígbà tí àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣojú rẹ̀ ni wọ́n sọ pé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n fẹ́ tó 10 tí wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n wọ ilé ìgbé arákùnrin yìí eléyìí tó wà ní agbègbè Ṣàgàdí nìkan bíi aago 11:30 òwúrọ̀ ni wọ́n sì wọ inú ilé rẹ̀, ni wọ́n ní wọ́n lọ tí wọ́n ya ibì kankan tí wọ́n sì gbé ìyàwó rẹ̀ tí ń bẹ nínú oyún àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta àti àbúrò rẹ̀ ni wọ́n ní wọ́n jí gbé lọ. Wọ́n ní ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa yìí ló ti fìgbà kan ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá tó sì wà ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ onípàjáwìrì lórí àwọn ajínigbé tí ń dáàbò bo àwọn aráàlú. Wọn nígbà náà ni àwọn ọlọ́pàá ni wọ́n wà pẹ̀lú rẹ̀ ní ilé ìgbé rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀ tó darapọ̀ mọ́ àwọn kọ́sítọ́ọ̀mù tó tún lọ sí ìlú Èkó ni àwọn ọlọ́pàá ti máa ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ ni wọ́n kúrò ní ẹ̀yìn rẹ̀. Ilé náà ló fi mú kí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Kódà àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ránṣẹ́ pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n lò bóyá bíi wákàtí 2 ní inú ilé wọn tí wọ́n fi ṣiṣẹ́ láabi wọn, tí ó sì sí ẹnì kankan tó gbọ́ tàbí ẹnì kankan tó wá ṣe ìdásílẹ̀ àwọn tí wọ́n jí gbé lọ yìí. K'Elédùmarè kó ṣàánú wa ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ẹ̀ka ti ìlú Àbújá lọ fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí àwọn yóò tọpinpin àti ṣe ìwádìí lórí ohun tó ṣokùnfà àti láti gba àwọn tí wọ́n jí gbé lọ náà mú padà. Owó náírà tún gbàgbára o. Kọ́lọ́hún ṣàánú wa ni o. Mi ti ń lọ sókè náà ní ń wálẹ̀ lé orílẹ̀-èdè wa Nàìjíríà. Lánàá òde òní ni wọ́n sọ pé owó náírà ló gbàgbára ní àti orí ₦1,480 tó wà, ó gbàgbára ₦5, ó bọ́ sórí ₦1,475. Ìyẹn náà tó jó ó tó yọ̀ sí, ṣebí ₦5 ó tó ra nǹkan ládùúgbò wa àbí? Ìyẹn náà tó jó ó tó yọ̀ sí. Níta bá gbàgbé bákan náà nínú ọjà pàṣípàrọ̀ tó jẹ́ ti àwọn ọjà pàṣípàrọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sí àwọn orílẹ̀‐èdè míì ni wọ́n ń ta owó dọ́là ní owó tó tó ₦1,468.99, ṣùgbọ́n ní àtọwọ́dọ́wọ́ ló di ₦1,475 ní sí ètí ó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ìgbédèké lẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n fẹ́ máa yáwó tó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, lórí ìpinnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé kò sí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kankan eléyìí tó sọ pé òun ò náǹfààní àti lọ léèwé nítorí pé kò sówó lọ́wọ́ òbí òun tàbí òun ò náǹfààní láti lè san owó ìkẹ́kọ̀ọ́, wípé kí ó di ohun àfisẹ́yìn eléyìí tí eégún fi sọ, tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ò ní jẹ́ kí eléyìí kó máa wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà mọ́, nítorí pé ẹbí èèyàn bá ti ní ẹ̀kọ́ ohun gbogbo báyìí òun náà ni ó ní gẹ́gẹ́ bí orin tá a máa ń kọ láyé ìgbà àtijọ́ pé ẹ̀bọ́n wọn bá ti mọ̀wé rẹ̀, ó di dandan kí bàtà rẹ̀ kó dún kókó kà, yàtọ̀ sẹ́ni tó tuwó jọ tó lọ ra bàtà tí ń dún kókó.
Kà láì ṣe pé ó kàwé. Ẹ̀ wá gbọ́ báyìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sí tí ṣí àwọn ojú òpó ìforúkọọ́lẹ̀ ni pé àwọn tí yóò máa kọ́kọ́ jàǹfààní owó ìrànwọ́ ọ̀hún náà ni àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn federal tertiary, bí àwọn Federal College of Education, Federal Poly, Federal University, wípé àwọn yẹn ni wọ́n máa kọ́kọ́ jẹ àǹfààní rẹ̀. Àti pàápàá jùlọ, àwọn tí wọ́n máa tún kọ́kọ́ jẹ àǹfààní rẹ̀ ni wọ́n yóò wọ 1.2 mílíọ̀nù àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣèlérí rẹ̀. Tá a bá gbàgbé pé ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bọwọ́ lù tó sì sọ di òfin gẹ́gẹ́ bí òun láti lè mú ìlérí tó ṣe lásìkò tí ó ń ṣe ìpolongo sí ètò fún ètò ìdìbò nígbà tí yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè múṣẹ. Tó sì ti sọ wípé ẹ̀ka tó ń rí sí ìpawówọlé ní sí àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, FIRS, ni wọ́n yóò mú ìdá kan nínú owó tí wọ́n bá pa wọlé tí wọ́n yóò fi ṣe ètò yìí. Ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ Akíntúndé Sọ̀yà, òun náà ni àwọn òye tí wọ́n ṣe ìkéde eléyìí. Wọ́n sì ti ń bójú wòye pé owó tí wọ́n yóò pa wọlé sí àpò ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún yìí náà ni ó ṣeé ṣe kó tó tírílíọ̀nù 1 ó dín ní 20 náírà ó lé mẹ́rin, ₦19.4 trillion, tí wọ́n sì ń wòye pé ìdá kan nínú ₦19.4 trillion ni wọ́n yóò gbà, tí wọ́n yóò yà sọ́tọ̀, tí wọ́n yóò sì máa lò ó fún ètò ìpèsè owó fún àwọn akẹ́kọ̀ọ́ yìí láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ kó máa tẹ̀síwájú sí i. Agboolé wa ló jà kórè ọmọ tuntun wọ́n ń bọ̀ ń bọ̀ sílé àwọ̀ládẹ́dẹ́ bàbá sì ń pariwo ọ̀run ń yá bọ̀, kí sọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo wa pátápátá báyìí òun náà ni òun lọ̀rọ̀ Wike eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ọ̀rọ̀ Siminalayi Fubara, níbi tí Goodluck Ebele Jonathan tí ó ti dá sí ọ̀rọ̀ náà. Nígbà yìí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Ebele Jonathan, ní àná òde òní ti rọ gómìnà ní ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà tó wá jẹ́ ìkan nínú àwọn alákòóso tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa nílùú Àbújá wípé kí àwọn méjèèjì o kí wọ́n ti dá wọn bá a kọ̀ náà ló ń sọ fún wọn ní Jonathan ló ń sọ eléyìí lásìkò tó ń ṣiṣọ́ lójú iṣẹ́ àkànṣe ojú ọ̀nà kan tí wọ́n sọ pé wọn yóò ná tó owó tó tó bí 200 ó lé díẹ̀ ní bílíọ̀nù náírà ní agbègbè Kalabari ní ìpínlẹ̀ ọ̀hún náà. Níbẹ̀ ló ti ń sọ fún wọn pé àwọn méjèèjì wọ́n nílò láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì ṣiṣẹ́ papọ̀, wípé bí wọ́n bá kọ̀ láti ṣiṣẹ́ papọ̀, yóò ṣàkóbá fún ìpínlẹ̀ Rivers, yóò ṣàkóbá o fún ẹ̀wọ̀n ẹkùn Niger Delta. Tó bá sì ti ṣàkóbá fún ẹkùn Niger Delta, kò sọ́gbọ́n, yóò ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà ilé tí a wà nínú rẹ̀ yìí. Bákan náà gbóṣùbà káre fún àwọn àgbààgbà tí wọn ò dágunlá lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ti kọ́kọ́ ṣáájú sọ̀rọ̀ lórí eléyìí. Àwọn méjèèjì ló ti wá sọ fún wọn báyìí pé ẹ jẹ́ kó gun omi, ẹ ti da yín bà kọ̀, ẹ mọ́ jà mọ́, ẹ jẹ́ ká àlàáfíà kó jọba ní àwọn ìlú tí ẹ wà, nítorí àwọn náà ló ń wò yín gẹ́gẹ́ bí aṣáájú. Ẹni tó jẹ́ aṣáájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Senate leader Ọpẹ́yẹmí Bámidélé, ló mà ti sọ̀rọ̀ jáde lórí ètò ààbò eléyìí tó sì ń mẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó jẹ́ pé kọ̀ báyìí òun náà ni ó sì ń wà lórílẹ̀‐èdè yìí. Ló ti jẹ́ wípé wọ́n ti sọ wípé ibi tá a roko tì sí, ibẹ̀ náà la máa padà lọ mú o, la máa lọ padà máa mú ọ̀bẹ àtàdá àti gbogbo tá a bá lè mọ́ fi roko yìí, ká máa padà lọ sí ìdí rẹ̀ ká lọ mọ́ fi rò. Ibo la roko tì sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọpẹ́yẹmí Bámidélé, aṣòfin àgbà yìí náà ló ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láti bíi ọdún 10 kan sẹ́yìn ni orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbèrò láti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀. Lọ́jọ́ ajé Monday, nínú àtẹ̀jáde tó wá ti ọwọ́ rẹ̀ jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ fún àwọn akọ̀ròyìn, ló sọ wípé lọ́nà àti wá ìyànjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò bí wọ́n ṣe ń jínigbé, àfi ká ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀. Ó ní ọlọ́pàá tó jẹ́ ti gbogbogbò wípé mélòó lọ́wọ́ wọn fẹ́ ká pé kí wọ́n tó ṣe ìdólà ẹ̀mí wọ́n, ibo ló sì dólà ẹ̀mí dé tí wọ́n máa fi dólà dúkìá? Onílọ́dún 1970, 1975, 1979 sẹ́yìn, òun náà ni orílẹ̀-èdè Nàìjíríà ni a wà ní bóyá bíi 70 mílíọ̀nù, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwa la jẹ́ ẹ̀kan lára àwọn orílẹ̀-èdè Tó jẹ́ wípé ń tètè ń dàgbà, táwọn èèyàn sì ń pọ̀, táwọn èèyàn ń bímọ rẹ́rẹ́rẹ́ lọ́pọ̀ yanturu, tó jẹ́ pé a ti dín díẹ̀ ní 300 mílíọ̀nù, a kò dín díẹ̀ ní 300 million ní iye àwọn èèyàn tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Báwo ló ṣe wá fẹ́ ṣe ìdáàbòbò wa láìsí wípé a ní àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀? Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹ wò ó, àmì ni kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa gbẹ́tò àdúrà mi bó bá ṣe ṣẹlẹ̀ fowó àdúrà ránṣẹ́ o. Láṣẹ Elédùmarè, àníwìn lọ́gbẹ́ ebi ń pọ̀nà àṣìta àbò ní bà wá níbi tá a ti wọ́n ohun tá a máa jẹ lọ nípàdé ohun tó jẹ wá. Ní àṣálẹ́ àná, níbi kan bí aago 8 àṣálẹ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Lagos State University, LASU, níbi tí wọ́n ti fẹ́ lọ ra oúnjẹ ní àgbègbè Ọjọ́, àṣìta àbọn ló má bà wọ́n ni wọ́n ló sọ wọ́n di èrò ọsibítù o, ibi ìtọ́jú aláìsàn. Ẹni tó jẹ́ kí wọ́n lọ róúnjẹ kí wọ́n sì padà á lé ẹja tẹ̀kọ̀ létí wọnú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Wọ́n ní ní àṣálẹ́ ọjọ́ Monday àná yìí, ó náà ní ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún náà ló ṣẹlẹ̀, níbi tí wọ́n sọ wípé àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀, wọn ò tí ì sọ orúkọ wọn jáde, àti wípé ẹni tó yìnbọn, ìdí tí wọ́n fi yìnbọn, wọn ò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Òun nìkan lára àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ òun náà ló tètè gbé lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀. Níbẹ̀ ló ti ń sọ wípé ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ àwọn méjì ò ní agbègbè Ọjọ́ ló jẹ́ pé àṣetà àbọ̀ ló ti bà á, nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú yẹn ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Yínká Paul Ọláwálé. Ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, òun náà mú lọ sórí ọ̀rọ̀ tó lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀, tó sì sọ wípé àwọn méjèèjì yìí kì í ṣe pé ẹ̀mí bọ́ lẹ́nu wọn, Elédùmarè ó ti rà wọ́n padà, wọ́n sì ti ń jí sáyé padà lóní díẹ̀díẹ̀ díẹ̀. Lágbára àṣẹ Èdùmàrè, wọn ní rò pọ̀ ọmọ kàwá mọ́lé lágbára ọba mi òkè. Nínú ìwé ìròyìn The Sun náà láàárọ̀ òní yìí, níṣe ni Kánú lérò wípé ọ̀rọ̀ òun yóò dàbí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ṣùgbọ́n kọ̀ báyìí òun náà ni ó ń ṣe o bí ìjì mọ́tò kan tá a gbọ́dọ̀ fẹnu sọ kó bá máa dàbí ìpolówó ẹni. Bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun ẹni tó jẹ́ aṣáájú àwọn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyẹn IPOB, Kanu, Nnamdi Kanu, ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹjọ́ kan sókè wípé kí ilé ẹjọ́ tẹ̀ fóun láǹfààní kí wọ́n gbowó ń tọ̀nà òun, kó òun máa tilé kó wá máa jẹ́jọ́. Ó fẹ́ sọra rẹ̀ di Goodluck Godwin Emefiele, kó wá máa tilé wá jẹ́jọ́. Àmọ́ báyìí o, níṣe ni wọn adájọ́ òun ló yín mú sí pé irọ́ ni sẹ́ o, ò ní bí rè, ò ní bí lọ, ibi tó wà náà ló sì máa wà. Ṣùgbọ́n wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ má gbé lọ sẹ́wọ̀n o, ẹ má gbé lọ síbi, ẹ jẹ́ kó sì wà lákọlò àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Adájọ́ òun náà wá sọ ọ ní ààyè tí ń fi gbọ́ ni pé ẹ fi síbi tó bá mọ́ tónítóní o, kẹ̀sì fún un láàyè wípé kó máa náfààní láti rí àwọn agbẹjọ́rò rẹ̀, agbẹjọ́rò tí ó sì ní ju márùn lọ, òun náà ló náfààní láti rí láàrin ọjọ́ kan, wọn ò gbọ́dọ̀ ju márùn lọ o. Ẹníbi tí wọ́n ti ń ṣe ìdájọ́ yìí, òun náà ní òdùn mọ́ Nnamdi Kanu. Nínú ibẹ̀ ló tún ti ń sọ fún ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba wípé oníwà bàjẹ́ ni ẹ̀yin agbẹjọ́rò àgbà Adégbòyèga Àwòmọlò. Òun náà ni ó ti ń sọ pé ìwọ fúnra ara rẹ gan agbésùmọ̀mí ni ọ́. Ibẹ̀ ló ti ń nà kalẹ̀ àti ìwò pápá ìwò ọ̀nà náà ni wọ́n fi ọ̀rọ̀ Kanu, Nnamdi Kanu ni wọ́n fi ṣe o, tí wọ́n sọ pé wọ́n ní gbowó ń tọ̀nà. Adájọ́, ìyan adájọ́ Binta Nyako, ìyan arábìnrin yìí ló díjú pa sókè pé wọ́sẹ̀ ò ní bí ó lọ só o ti gbàgbé lọ́jọ́ kìíní àná ta ní ká gbowó ń tọ̀nà rẹ̀ tó máa san 100 mílíọ̀nù náírà, tó sì máa wọn onídùúró wá, tó yẹ pé níṣẹ́ ló na pápá bora. Àwọn onídùúró rẹ̀ tá a lọ mú lọ́jọ́ kìíní àná ni wọ́n sọ pé kò sọ́wọ́ àwọn ọmọ ń bẹ̀ o, àwọn ò lè dúró fún ọmọ o. Ẹni ìsinyìí ńgbà bá wa sọ pé ká gbowó ń tọ̀nà rẹ̀ tó ní ìdúró kó ní ìdúró rẹ̀ máa lọ jápa. Ẹ wo báyìí, wọ́n ti sọ pé kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu bó sì ṣe wà òun náà ni. Ká má sì ṣe gbàgbé ẹjọ́ tí wọ́n fi kan Nnamdi Kanu wípé ẹjọ́ ìdìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ òní yìí, ó náà ni màá máa fi káàdì ìròyìn yìí ńlẹ̀. Ọgbẹ́ ó dàbẹ́ ni pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP Àwọn náà ò ṣeré mọ́ báyìí o. Àwọn èèyàn EFCC ni wọ́n tí wọ́n dúró tì kanra tì kanra. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue, Olóyè Samuel Ortom, àti àwọn olóyè kankan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Gabriel Suswam, aṣòfin àgbà Abba Moro, lánàá òde òní ni wọ́n ti ń sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbàtẹrù alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP pé ẹ wò ó, àsìkò rèé o láti ṣàkìtì máa pa láti lè rí wípé à ń jáwé olúborí o nínú gbogbo ètò ìdìbò eléyìí tí a bá ṣe. Ẹ̀ ṣáájú òun náà ni wọ́n sọ pé ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ni yóò wáyé ní kò pẹ́ kò pẹ́ yìí ní oṣù keje ọjọ́ 6. Òun náà ni wọ́n sọ pé ètò ìdìbò òun náà ni yóò wáyé. Olóyè Ortom ló wá ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pátápátá tàbí pé kí wọ́n ketí ọ̀gbọ́n, kí wọ́n ketí kún sáwọn ìròyìn òfegè, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ò nẹ́sẹ̀ ńlẹ̀, kí wọ́n má jẹ́ kí àwọn ìròyìn kó ṣì wọ́n lọ́nà o, nítorí wípé àwọn ìròyìn òfegè wà nínú àwọn irinṣẹ́ tí àwọn olóṣèlú tí wọ́n máa ń lò láti lè fi yí àwọn ẹgbẹ́ òṣèlú lọ́kàn padà. Àsìkò yìí tá a fẹ́ dìbò sí ní ìjọba ìbílẹ̀ pé ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ o gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP, kí a sì rí wípé àjáwé olúborí. Olóyè Samuel Ortom òun náà ni ó sọ eléyìí, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue. Nínú ìwé ìròyìn New Telegraph òun náà ni a ti rí yẹn kà ní àárọ̀ òní yìí. Àníri jù báyìí lọ fún ti òwúrọ̀ òní yìí. Ẹ̀ka bá máa dá wa lágara, àmọ́ ẹ má gbàgbé láti rí wípé ẹ ń bá wa pín lógúnlógún, ẹ ń pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kó délé kó dóko níbi gbogbo tó bá náà ní láti máa dé. Ẹ bá wa pín káàkiri títí dọ̀là tá a tún máa fi pàdé láṣẹ Elédùmarè. Àní sáré wàrà wa kiri, àní gbọ́ kiri ìbànújẹ́ lórí ara wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.